Lénìí, à ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ tí à ń kọ́ lọ. A ti ń kọ́ àwọn ẹ̀kọ́ kan sẹ́yìn nínú nípa àgbélébù Jésù Kristi àti ọ̀rọ̀ méje tó sọ lórí igi àgbélébù. A ti wo àkọ́kọ́, Bàbá dáríjì wọ́n nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. A sọ fún wa níbẹ̀ yìí pé Jésù gbàdúrà fáwọn tó ń kàn mọ́gi àgbélébùú. Jésù ti gbàdúrà fún gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kọ̀ọ̀kan ní láti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ kí àdúrà Jésù kó tó gbà lórí rẹ̀. Nítorí náà èyí lè a sọ fún wa. Ọ̀rọ̀ kejì tí Jésù sọ lórí igi àgbélébùú òun ni pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? A ṣàlàyé fún wa níbẹ̀ yẹn pé ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ nìyẹn. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Torí wà nù Psalm 22 pé ohun tí Jésù sọ nìyẹn lórí igi àgbélébùú. Jésù mú àsọtẹ́lẹ̀ yìí ṣẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. A sì rí ìmúlò ìrúbọ ọ̀dọ́ àgùntàn náà pé tí a bá mú un lò nígbà tí a kó gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé lé Jésù lórí, lójó sọ fún Ọlọ́run pé kí ló dé tó kọ̀ mí sílẹ̀? Gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé láti kó lé lórí ní àkókò náà. A sì rí ìmúlò ẹnikẹ́ni tó bá fẹ́ mú lò, ó ní láti gbàgbọ́. Kì wá ṣe bẹ́ẹ̀ nìkan, ní kété tó bá ṣe àmúlò ìrúbọ tí Jésù ṣe yẹn, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu ìgbàlà, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáláre, ìdáǹdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lánàá agbéyẹ̀wò obìnrin wo ọmọ rẹ̀, ọmọ wo ìyá rẹ̀. A wò ó lánàá pé ìkáàánú Jésù fún Màríà, bó tilẹ̀ jẹ́ pé ó ń ru àgbélébùú, bó tilẹ̀ jẹ́ pé ó ń la ìṣòro kọjá, síbẹ̀ ó ní ìkáàánú fún Màríà ìyá rẹ̀. Ó ṣètò tó péye fún Màríà ìyá rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a rí ìkáàánú Jésù fún ẹlẹ́ṣẹ̀, obìnrin ẹlẹ́ṣẹ̀ tó tọ̀ Jésù wá, Jésù ṣàánú fún un. Àwa ń sọ fún àwa náà yìí pé ìwọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ tó bá mọra rẹ lẹ́lẹ́ṣẹ̀, tọ̀ Jésù wá, ó ṣàánú fún ẹ. Àwa rí ìkáàánú Jésù fún gbogbo àwọn aláìní àti aláìsàn. A ò tiẹ̀ lè wo Bíbélì tó pọ̀ lórí ìyẹn. A rí pé gbogbo àwọn tó wá sọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí aláìní, Jésù ṣàánú fún wọn. Ó pèsè oúnjẹ, ó fún wọn ní ìlera pípé, ó dá àwọn òǹdè sílẹ̀, ó lajú afọ́jú, ó jí òkú dìde, ó sọ gbogbo àwọn tó ya wèrè, ó sọ wọ́n di ènìyàn gidi padà. Nítorí náà wá rí i pé Jésù jẹ́ aláàánú. Àwa sọ fún wa pé àánú Jésù wà síbẹ̀. Jésù jẹ́ aláàánú síbẹ̀. Jésù sì ń ṣàánú síbẹ̀. Nítorí náà a rí i pé ọ̀rọ̀ tó sọ yẹn, obìnrin wo ọmọ rẹ, ọmọ wo ìyá rẹ, a sì rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Mo gba Ọlọ́run gbọ́ pé lónìí tí à ń tẹ̀síwájú, ọ̀rọ̀ kẹrin tí Jésù sọ nìyí, lónìí ni ìwọ pàdé mi ní Paradíṣe. Ọ̀rọ̀ yìí wà nínú Lúùkù orí 23, Luke 23, ẹsẹ̀ 33, 43. Jésù sì wí fún un pé lóòótọ́ ni mo wí fún ẹ, lónìí ni ìwọ pẹ̀lú mi ní Paradíṣe. Lónìí ni ìwọ pẹ̀lú mi ní Paradíṣe. Ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí a kan Jésù mọ́ àgbélébùú nìyí. Ọkùnrin méjì la kàn mọ́ àgbélébùú, àwọn arúfin méjì la kàn mọ́ àgbélébùú pẹ̀lú Jésù Kristi. A ó kọ́ ẹ̀kọ́ nínú ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí. A fẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 35. 35.
Nígbà tí wọ́n sì dé ibi tí à ń pè ní Agbárí, níbẹ̀ ni wọ́n gbé kan án mọ́ àgbélébùú àti àwọn arúfin náà, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti ọ̀kan lé ọwọ́ òsì. Jésù wípé, Bàbá, dáríjì wọ́n, nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n sì pín aṣọ rẹ̀ láàrin ara wọn, wọ́n di ìbò rẹ̀. Àwọn èèyàn sì dúró ní wọ́n ń wòran, àti àwọn ìjòyè pẹ̀lú wọn. Wọ́n ń yọ sùtí sí i wípé, ó gba àwọn ẹlòmíràn là, kí ó gbára rẹ̀ là, bí bá ṣe Kristi àyànfẹ́ Ọlọ́run. Àti àwọn ọmọ ogun pẹ̀lú fi í ṣe ẹlẹ́yà. Wọ́n tọ̀ ọ́ wá, wọ́n fi ọtí kíkan fún un, wọ́n sì wí pé, bí ìwọ bá ṣe ọba Júù, gbára rẹ̀ là. Wọ́n sì kọ̀wé àkọlé sí ìgbèrí rẹ̀ ní èdè Hélénì àti Latin àti Hébérù, èyí lé ọba àwọn Júù. Àti ọ̀kan nínú àwọn arúfin tí a gbé kọ́ fi ń ṣe ẹlẹ́yà wípé, bí wọ́n bá ṣe Kristi, gba ara rẹ̀ là, kí o sì gbà wá náà là pẹ̀lú. Ṣùgbọ́n èyí èkejì dáhùn, ó ń bá wí wípé, ìwọ kò bẹ̀rù Ọlọ́run tí ìwọ wà nínú ẹ̀bi kan náà? Ní tiwa, wọ́n jàre ní ti èrè ohun tí àwa ṣe lè àwa ń jẹ. Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Ó sì wí pé, Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Jésù wí fún un pé, lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ wà pẹ̀lú mi ní Paradíṣe. Ibi tí a fẹ́ kẹ́kọ̀ọ́ lónìí nìyí. Ohun mẹ́ta náà la ó sì kẹ́kọ̀ọ́ lé lórí. Àkọ́kọ́, kíkẹ́gàn iṣẹ́ olùgbàlà, iṣẹ́ tí olùgbàlà ṣe fún wa. Kíkẹ́gàn iṣẹ́ tí olùgbàlà ṣe fún wa. Ìkejì, kíkádàmásìkí iṣẹ́ tí olùgbàlà ṣe fún wa. Báwo la ṣe lè káràmásìkí ẹ̀? Báwo la ṣe lè mọ rírì iṣẹ́ tí olùgbàlà ṣe fún wa? A ó sọ fún wa. Ìkẹta, kíké pe orúkọ Olúwa fún ìgbàlà wa. Àkọ́kọ́, kíkẹ́gàn iṣẹ́ tí olùgbàlà ṣe fún wa. A rí ní bíbá yìí pé Jésù Kristi Lord. A rí pé Jésù Kristi ó wá láti mú àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ ṣẹ fún ìgbàlà wa. Ohun gbogbo tó ṣẹlẹ̀ sí Jésù Kristi ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀. Ohun gbogbo ṣẹlẹ̀ sí Jésù Kristi. Nígbà tí a wo ìkíní Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 3 àti 4, a rí níbẹ̀ wípé nítorí pé ṣíájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Àsọtẹ́lẹ̀ ní Jésù wá múṣẹ fún wa. Mo ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀ wípé Olúwa ti ṣèlérí pé òun ó gba gbogbo irú ọmọ Ádámù là, ló jẹ́ kí a kan Jésù mọ́gi àgbélébùú. Ìyẹn ni Genesis orí 3 ẹsẹ̀ 15. Àsọtẹ́lẹ̀ ti wà nínú ìwé mímọ́ wípé àwọn kan ó fi Jésù ṣe ẹlẹ́yà, àwọn kan ó fi Jésù ṣe yẹ̀yẹ́, àwọn kan ó kẹ́gàn iṣẹ́ tí Jésù ṣe. Ó ti wà nínú Bíbélì, Àìsáyà orí 53 ẹsẹ̀ 3 rẹ̀. Àìsáyà orí 53 ẹsẹ̀ 3 rẹ̀. Akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́. Ó sì dàbí ẹni pé a mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Àsọtẹ́lẹ̀ ti wà Wípé wọn ó kẹ́gàn Jésù. Àsọtẹ́lẹ̀ ti wà pé wọn ó fi Jésù sí ẹlẹ́yà. Àsọtẹ́lẹ̀ ti wà wípé àwọn kan ó kọ̀ Jésù. Ó wá túmọ̀ sí pé àsọtẹ́lẹ̀ ìwé mímọ́, àsọtẹ́lẹ̀ ti wà nù Bíbélì, èyí tó dára àti èyí tí ò dára. Èyí ni ìmúṣẹ ní ọjọ́ tí a kan Jésù mágbélébùú. A kan Jésù mági àgbélébùú. A sọ fún wa pé àsọtẹ́lẹ̀ ni Jésù wá múṣẹ nípa pé a kàn mọ́ àgbélébùú. Nígbà tí a mú àsọtẹ́lẹ̀ yìí ṣẹ, bákan náà ni a mú àsọtẹ́lẹ̀ ṣẹ pé àwọn kan ó fi ṣe ẹlẹ́yà nígbà tí a bá kàn mọ́ àgbélébùú. Síbẹ̀ iṣẹ́ ìgbàlà wa ló wá ṣe ní àṣeparí nípa pé ó kú fún wa lórí igi àgbélébùú. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, gbogbo àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ ni yóò ṣẹ, ìbáà ṣe èyí tí ó dára tàbí èyí tí kò dára. Ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ ó dàbí oòrùn. Oòrùn kan náà tí ó ràn, tí ó mú kí búlọ́ọ̀kù tó di líle. Oòrùn kan náà ló mú kí òòrí kó di yíyọ́. Àsọtẹ́lẹ̀ wà fún Júdásì, àsọtẹ́lẹ̀ sì wà fún Jòhánù. Oníkálukú ló máa mọ irú àsọtẹ́lẹ̀ tó fẹ́ kó ṣẹ nínú ayé òun. Bí ọkàn rẹ bá ti rí ni yóò sọ irú àsọtẹ́lẹ̀ tí yóò ṣẹ mọ́ ọ lára. Ó lórí àgbélébù yìí, òun pẹ̀lú darapọ̀ mọ́ àwọn tó ń fi Jésù Olùgbàlà wọn ṣe ẹ̀sín. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́sẹ̀ ni òun pẹ̀lú ń fi olùgbàlà ṣẹ̀sín. Ó mọra rẹ̀ lẹ́lẹ́ṣẹ̀, ṣùgbọ́n ń folùgbàlà rẹ̀ ṣẹlẹ́yà. Ó mọ̀ pé òun dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ń folùgbàlà rẹ̀ ṣe yẹ̀yẹ́. Àwọn kan tún wà bẹ́ẹ̀ lónìí náà. Wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ wà nú ayé àwọn. Wọ́n mọ̀ pé àwọn jẹ́ ẹlẹ́ṣẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ò tí ì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Wọ́n mọ̀ pé àwọn mu ẹ̀ṣẹ̀ bí ẹni mu omi. Ṣùgbọ́n síbẹ̀ wọ́n fi Jésù ṣẹlẹ́yà. Wọ́n fi Jésù ṣẹ̀sín. Nítòótọ́, ó lórí àgbélébùú yìí mọ̀ pé lẹ́ṣẹ̀ ní òun. Ṣùgbọ́n ó tún folùgbàlà ṣe yẹ̀yẹ́. Ó sì ṣègbé nítorí pé ọkàn rẹ̀ le, ọkàn rẹ̀ kò rọ̀, ọkàn rẹ̀ kò ṣe déédéé níwájú Olúwa. Ìyẹn ṣe ìmúṣẹ àsọtẹ́lẹ̀ tó tún wà nínú ìwé mímọ́ ní ìṣe àwọn àpésẹ́lì orí 13 ẹsẹ̀ 40. Ọkùnrin yìí mú ìwé mímọ́ ṣẹ ní ọjọ́ yẹn. Ẹsẹ̀ yìí ṣẹ nínú ayé rẹ̀. Ó mú ìwé mímọ́ yìí ṣẹ nínú ayé rẹ̀ àti gbogbo àwọn tó bá tún fi Jésù kẹ́gàn lénìí, àti gbogbo àwọn tó bá tún kẹ́gàn Jésù. Ìwé mímọ́ ni wọ́n mú ṣẹ. Wo ẹsẹ̀ 40 àti 41. Ìṣe àwọn àpésẹ́lì orí 13 ẹsẹ̀ 40 àti 41. Nítorí náà ẹ kíyèsára kí èyí tí a ti sọ nínú àwọn ní ìwé àwọn wòlíì kó má ṣe bá yín pé ẹ wò ó, ẹ̀yin ẹlẹ́gàn, kẹ́nu kó sì yà yín, kí a sì fẹ́ yín kù, nítorí èmi ń ṣe iṣẹ́ kan lé ọjọ́ yín, mo ń ṣiṣẹ́ ìgbàlà yín, mo ń ṣiṣẹ́ ìdáǹdè yín, mo ń ṣiṣẹ́ ìdáríjì yín, iṣẹ́ tí ẹ̀yin kò jẹ́ gbàgbọ́ bí ẹnìkan tilẹ̀ ròyìn rẹ̀ fún yín. Ẹ ń rí mi báyìí, mò ń kú lórí igi àgbélébùú, ẹ tún fi mí ṣe yẹ̀yẹ́, ẹ tún fi mí ṣẹlẹ́yà. A rí pé ọkùnrin yìí àti àwọn kan pẹ̀lú rẹ̀ wọ́n kẹ́gàn iṣẹ́ tí Jésù ṣe. Mo gbàdúrà pé ìwọ ò ní sí láàrin ẹlẹ́gàn lórúkọ Jésù. Ẹ jẹ́ á lọ sí ipa ìkejì, kíkáràmásìkí iṣẹ́ tí Olúwa olùgbàlà wa ṣe fún wa. Kíkáràmásìkí iṣẹ́ tí olùgbàlà ṣe fún wa. Á padà sí Lúùkù orí 23 ẹsẹ̀ 40 àti 41. Lúùkù orí 23 ẹsẹ̀ 40 àti 41.
Ṣùgbọ́n èyí èkejì dáhùn, ó ń bá a wí pé, ìwọ kò bẹ̀rù Ọlọ́run tí ìwọ wà nínú ẹ̀bi kan náà? Ní tiwa, àwa jàre èrè ohun tí àwa ń ṣe ni àwa ń jẹ. Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Ní tiwa, àwa jàre nítorí èrè ohun tí a ṣe ni àwa ń jẹ. Ó mọra rẹ̀ lẹ́lẹ́ṣẹ̀. Ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Ó mọ̀ pé Jésù jáláì lẹ́ṣẹ̀. Ó mọ̀ pé Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ àwọn ni. Wo àwọn tí wọ́n wo tí wọ́n mọ rírì iṣẹ́ tí Jésù ṣe fún wa lórí igi àgbélébùú. Tó bá wo ẹsẹ̀ 27, ìjọ ènìyàn púpọ̀ ló sì ń tọ̀ ọ́ lẹ́yìn, àti àwọn obìnrin tí ń pohùn réré ẹkún, tí wọ́n sì ń ṣe ìdárò rẹ̀. Wọ́n ń pohùn réré ẹkún, wọ́n ń ṣe ìdárò, wọ́n ń pohùn réré ẹkún, wọ́n ń sun ẹkún pé ha, ẹ wo ènìyàn là ń kàn mọ́gi báyìí, ọmọ ènìyàn là ń kàn léṣo lọ́wọ́, là ń kàn léṣo lẹ́sẹ̀. Wọ́n ń sun ẹkún, wọ́n ń kérora. Ṣùgbọ́n àwọn kan ń ṣe yẹ̀yẹ́. Àwọn tó ń kérora yìí, wọ́n káràmásìkí iṣẹ́ tí olùgbàlà wa ṣe fún wa. Wọn kò sí láàrin àwọn tí ń fi olùgbàlà ṣe yẹ̀yẹ́, tán fi ń ṣẹlẹ́yà, tán fi ń ṣẹ̀sín. Wọ́n mọ̀ pé ó wá kú nítorí ẹ̀ṣẹ̀ wa ni. Gbọ́n tí ìwé mímọ́ wí. Ó ní, yìn Olúwa ìwọ ọkàn mi, má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹni tó dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ẹni tó dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ó túmọ̀ sí pé àwọn ọkùnrin yìí tí wọ́n ń káàánú, wọ́n mọ ohun tí Jésù ṣe. Orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1 ẹsẹ̀ orí 1 ẹsẹ̀ 1. Ó ní ìbùkún ní fún ọkùnrin náà àti obìnrin náà tí jẹ́ òjókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Má bá wọn jókòó ní mẹ́ta tí ń fi Jésù ṣe yẹ̀yẹ́. Má bá wọn jókòó bí má ti ṣe Jésù ṣẹlẹ́yà. Báwo ni ìwọ pẹ̀lú? Bó o ló ṣe lè ṣe mọ rírì iṣẹ́ tí olùgbàlà wa ṣe fún wa? Iṣẹ́ tí Jésù wá ṣe fún wa ní Calvary. Báwo ló ṣe lè mọ rírì rẹ̀? Wo ọkùnrin yìí, ọkùnrin orí àgbélébù yìí, ó mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀, ìwọ náà mọ ara rẹ̀ lẹ́lẹ́ṣẹ̀. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún Olúwa, ìwọ náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún Olúwa. Ó tẹ́wọ́ gba iṣẹ́ tí Jésù ṣe fún wa lórí igi àgbélébù, ìwọ náà tẹ́wọ́ gbà á. Tẹ́wọ́ gba ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ fún wa. Fìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù. Báyìí ló ṣe lè mọ rírì iṣẹ́ tí Jésù ṣe. Nítòótọ́ ló sọ pé onígbàgbọ́ ni ẹ́. Nítòótọ́ ló ń lọ sí ṣọ́ọ̀ṣì. Nítòótọ́ ló ń sọ pé ọmọ Ọlọ́run ni ẹ́. Ṣùgbọ́n ṣé o ti rí gbàlà? Ṣé Jésù ti gbà ẹ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀? Ṣé ó ti dáríjì ọ́? Ṣé ó ti fún ọ ní ẹ̀mí mímọ́ tó ti bẹ́ẹ̀mí rẹ jẹ́rìí pé o ti dọmọ Ọlọ́run? Bó o ṣe lè mọ rírì iṣẹ́ tí Jésù ṣe nìyí. Máa ra rẹ ní ẹlẹ́ṣẹ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Olúwa. Tẹ́wọ́ gba iṣẹ́ tó ṣe fún wa ní Calvary. Béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Béèrè fún ìgbàlà. Béèrè fún àánú Olúwa. Nítorí pé ọkùnrin yìí béèrè, ó sì rí àánú gbà. Ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ní fọkùnrin orí àgbélébù yìí. A ti kọ́ nínú ìwé Sáàmù wípé òun ó ra ọkàn wọn padà kúrò lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára, nítorí iyebíye ni ẹ̀jẹ̀ wọn ní ojú rẹ̀. A tún ti kọ́ nínú ìwé Sáàmù wípé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má ṣe gbàgbé gbogbo oore rẹ̀, ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́, ẹni tó wo gbogbo àrùn rẹ̀ sàn, ẹni tó gba ọkàn rẹ̀ kúrò lọ́wọ́ ìparun. Ìwé mímọ́ ló ṣẹ mọ́ ọkùnrin yìí lára pé ìbùkún ní fún ọkùnrin náà àti obìnrin náà, ẹni tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ìbùkún ní fún ọkùnrin náà àti obìnrin náà, ẹni tí Ọlọ́run bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Jẹ́ kí ìwé mọ́ yìí kó ṣẹ nínú ayé tiẹ̀ náà. Mo ti sọ fún ọ wípé ipò tí ọkàn rẹ bá wà ní yóò ṣerú àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ tí ó ṣẹ mọ́ ọ lára. Ọkàn agbéraga ó yàtọ̀ sí ọkàn onírẹ̀lẹ̀. Ọkàn alágídí ó yàtọ̀ fún ọkàn aláàánú. Ọkàn líle ó yàtọ̀ fún ọkàn tó rọ̀.
Ọkàn tó le ó yàtọ̀ fún ọkàn tó rọ̀. Nítorí náà, jẹ́ kí ìwé mọ́ yìí kó ṣẹ mọ́ ọ lára. Jẹ́ kí ìwé mọ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ ọ lára lọ́nà rere. Ìwé mọ́ lọ́nà tó dára ni kó gbà kó ṣẹ mọ́ ọ lára. Ṣùgbọ́n èmi ti pinnu rẹ̀ wípé èmi kò ní folùgbàlà mi ṣe yẹ̀yẹ́. Èmi ò ní folùgbàpadà mi ṣe yẹ̀yẹ́. Mi ò ní folùdáǹdè mi ṣe yẹ̀yẹ́. Mi ò ní folùwòsàn mi ṣe yẹ̀yẹ́. Mi ò ní falágbàwí mi ṣe yẹ̀yẹ́ tàbí ṣẹlẹ́yà tàbí ṣẹ̀sín. N ó máa yìn lógo ni. N ó máa kéde orúkọ rẹ̀. N ó máa dúpẹ́ fún un. N ó máa ké pè é fún ìrànlọ́wọ́ ní gbogbo ìgbà títí yóò fi wá mú mi lọ sí paradíṣe. Ìwọ ńkọ́, kí ni ìpinnu rẹ? Kí ni ìpinnu rẹ lónìí? Ṣé ìwọ náà ó ké pe orúkọ Olúwa? Ìyẹn ló mú wa lọ sí ipa ìkẹta. Kíké pe orúkọ Olúwa fún ìgbàlà. Kíké pe orúkọ Olúwa fún ìgbàlà. Lúùkù orí 23 ẹsẹ̀ 42. Ó sì wí pé, Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Ìwé mọ́ kún fún ìlérí Ọlọ́run lórí àdúrà. Jeremiah 33 ẹsẹ̀ kẹta rẹ̀ wípé, kí ìwọ kó sì ké pè mí, èmi ó sì gbà ọ́, èmi ó fò ńlá àtàlágbára hàn ọ́ tí ìwọ kò tí ì mọ̀. O ò tí ì lérírí ìgbàlà tẹ́lẹ̀. O ò tí ì lérírí ìsọdi mímọ́. O ò tí ì lérírí ìbámtísí ẹ̀mí mímọ́. O ò tí ì lérírí ìwòsàn àti ìdáǹdè. Nígbà tó bá ké pe orúkọ Olúwa, yóò fi ohun tó lágbára hàn ẹ́ tó ò rí rí. Èrírí tó ò ní wàá ní. Wàá lè rírí ìgbàlà. Wàá lè rírí ìsọdi mímọ́. Wàá lè rírí ìbámtísí ẹ̀mí mímọ́. Torí ìlérí Ọlọ́run pọ̀ nínú ìwé mímọ́ fún àdúrà. Psalm 50 verse 15. Ó tún dáhùn wípé, kí ìwọ kó ké pè mí lọ́jọ́ ìpọ́njú, èmi ó sì gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó sì gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Psalm 56 verse 9. Ó tún sọ fún wa wípé nígbà tí mo bá ké pe Olúwa, nígbà tí mo bá ké, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Ní ọjọ́ tí mo bá ké pe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Èyí ni èmi mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi. Nígbà tó bá gbàdúrà lórúkọ Jésù, tó bá ké pe orúkọ Olúwa fún ìgbàlà, níjọ́ náà ló rí ìgbàlà. Èmi mọ̀ pé ní ọjọ́ tí mo bá kígbe, ní ọjọ́ náà làwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Ọ̀tá tó ń lépa rẹ, ọ̀tá tí ò fẹ́ kó o débi tó lọ́n fẹ́ kó o dé, ọ̀tá tó ti pinnu pé òun máa pa ẹ́, ọ̀tá tó ti pinnu pé òun máa mú ọ lọ sọ́run àpáàdì. Lọ́jọ́ tó o bá ké, lọ́jọ́ náà ni Olúwa yóò gbà ẹ́. Ìlérí Ọlọ́run pọ̀ fún wa nínú ìwé mímọ́ lórí àdúrà. Psalm 57 verse 2. Ó ní èmi ó ké pe Olúwa, ẹni tí ó yẹ láti máa yìn, ẹni tí ó so gbogbo fún mi, yóò gbà ẹ́ là. Òun ló so gbogbo fún wa. Nígbà tó bá ké pe orúkọ Olúwa, èmi ó ké pe orúkọ Olúwa, ẹni tó so gbogbo fún mi. Kí ló fẹ́ kó ṣe fún ẹ tí ò ní ṣe? Ìwọ sáà ké pe orúkọ Olúwa. Ẹni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Á so gbogbo fún ẹ, á gbà ọ́ là, á dáríjì ọ́, á dá ọ láre, á wò ẹ́ sàn, á mú ẹ lára dá. Ọkùnrin orí àgbélébù yìí, ó ké pe orúkọ Olúwa, ó sì dé paradíṣe. Ẹnìkejì kọ̀ láti ké pe orúkọ Olúwa, ó sì wà ní ọ̀run àpáàdì, ó sì lọ sí iná ọ̀run àpáàdì. Òun ló yan ọ̀run àpáàdì fúnra ara rẹ̀. Òun ló yan ọ̀run àpáàdì fúnra ara rẹ̀ torí pé ó ní àǹfààní, ó ṣe àǹfààní lò. Ọjọ́ tí a kàn mọ́ jẹ́ àgbélébù pẹ̀lú Jésù, ó wà lẹ́gbẹ̀ẹ́ Jésù, ó sì ṣègbé. Ọ̀pọ̀lọpọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì, wọn ó tún ṣègbé torí pé wọn ò ṣe àmúlò iṣẹ́ tí Jésù wá ṣe fún wa ní Calvary.
Ọ̀pọ̀lọpọ̀ ń ké porúkọ Olúwa, wọn ó tún ṣègbé torí pé wọn ò ṣe àmúlò iṣẹ́ tí Jésù wá ṣe fún wa ní Calvary. Akàn ọkùnrin mágbélébùú, àmọ̀bọ́ yé tàwọ́ ọ̀tún tàbí tọwọ́ òsì, ṣùgbọ́n ẹ̀gbẹ́ Jésù ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ń wà nílé ìsìn, ṣùgbọ́n wọn ó tún ṣègbé torí wọn kò ṣe àmúlò iṣẹ́ tí Jésù wá ṣe fún wa. Mò ń gbà ọ́ níyànjú lónìí, ṣe àmúlò, má fi Jésù ṣe yẹ̀yẹ́. Gbàgbọ́ nínú orúkọ Jésù, ké pe orúkọ Olúwa. Gbogbo wa ni Jésù Kristi kú fún, gbogbo wa ni Jésù Kristi ṣe ìrúbọ fún. Ó ní wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ó sì ní tu ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan bí kò ṣe fún gbogbo aráyé pẹ̀lú. Gbogbo wa ni Jésù Kristi ṣe ìrúbọ fún. Ké pe orúkọ Olúwa fún ìgbàlà ọkàn rẹ lónìí. Béèrè fún àánú Olúwa, béèrè fún ìgbàlà Olúwa, béèrè fún oore ọ̀fẹ́ Olúwa. Olúwa yóò sì gbà ọ́ là, ìgbàlà rẹ yóò sì jẹ́ báńkálẹ̀ lórúkọ Jésù. Ìwọ tó o bá ṣe tán láti ké pe orúkọ Olúwa, tó o fẹ́ mọ rírì iṣẹ́ tí Jésù ṣe fún ẹ, tó o fẹ́ mọ̀ pé ó ti kú lórí igi àgbélébùú, tó o fẹ́ ké pe orúkọ Olúwa fún ìgbàlà ọkàn rẹ, tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà. Gbàdúrà sí Ọlọ́run, bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀, bá Olúwa sọ̀rọ̀ wípé Olúwa, mo gbàgbọ́ iṣẹ́ tó ṣe fún mi ní Calvary, dáríjì mi Olúwa, ṣàánú fún mi Olúwa, wẹ̀ mí mọ́ Olúwa. Mo gbàgbọ́ nínú iṣẹ́ tó ṣe fún mi, mo ké porúkọ rẹ lónìí, gba ọkàn mi là Olúwa. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀. Ìwọ ni màá tẹ̀lé títí ọjọ́ ikú mi. Mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Gbọ́wọ́ lókàn àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀ torí ó jẹ́ Ọlọ́run aláàánú, Ọlọ́run olóore ọ̀fẹ́. Torí bẹ́ẹ̀ ni Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa. Gbogbo àwọn tó ń gbàgbọ́, gbogbo àwọn tó gbàgbọ́ lónìí, gbogbo àwọn tí ó tún gbà ẹ́ gbọ́, a mọ̀ pé olùgbàlà ni ẹ́. Ìwọ ṣetán àti gbà wọ́n là torí ò yí padà. Mo gbàdúrà Olúwa, iṣẹ́ tó ṣe ní Calvary kò ní já sí asán lórí wọn lórúkọ Jésù. Ẹ gbà wọ́n là Olúwa, ẹ dáríjì wọ́n, ẹ dá wọn nídè, ẹ dá wọn láre. Adúpẹ́pẹ́ ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.